Ọmọ Ìgbò ń sọ fẹ́mi pé Yorùbá gọ̀. Mo ní, "How?" Ó ní tí Yorùbá, ó ní tóun bá ra ilẹ̀ lọ́wọ́ Yorùbá ní ₦100, ó ní tí Yorùbá bá tó bá dọjọ́ kẹta àbọ̀jọ́ karùn-ún, tí Yorùbá yẹn bá dé, ó ní ₦100 ló fún òun o, tí Yorùbá yẹn bá fún òun ní ₦10,000, òun ní talẹ̀ yẹn padà fún. Ó ní kí Yorùbá yẹn fún òun ní 100,000, ó lóun ní talẹ̀ yẹn padà fún. Wọ́n á sọ fún pé ṣebí ₦100 ló rà á, pé èèyàn tó dẹ̀ kọ́ 100,000 fún ẹ, ó lóun níta fún. Ó ní kó fóun ní 10 million, ó lóun níta fún. Mo wá ní, "Why?" Ó ní tí ó bá jẹ́ pé Ìgbò ẹgbẹ́ òun ló wá tó fẹ́ ra lẹ̀ yẹn ní ₦500, òun á tà fún. Mo wá farabalẹ̀ pẹ̀lú ẹ̀. Mo wá ní, kí ni reason tó fi sọ bẹ́ẹ̀? Ó ní since tóun bá ti ra lẹ̀ lọ́wọ́ Yorùbá, ilẹ̀ yẹn ti kó lọ́wọ́ Yorùbá nìyẹn, ó ti di Igbo land. Igbo lòun, but lórí ilẹ̀ tí òun rà, one plot yẹn, Igbo land ni. Ó ní tí ọmọ Igbo ẹgbẹ́ òun bá wá tó bá fẹ́ rà lọ́wọ́ ní ₦400 àbí ₦500, òun máa tà fún, torí pé ilẹ̀ yẹn sì remain Igbo land.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Yorùbá gọ̀, wọ́n fi ẹnu họra, wọ́n dẹ̀ máa ń rò pé bí àwọn gbọ́n ni. Wọ́n mọ̀ pé nǹkan kan wà tó ń pè ní national interest àti personal interest. Mi ò lè jẹ́ kí personal interest mi kó override the national interest mi. National interest ni pé gbogbo nǹkan tí ẹ̀yà mi fẹ́, gbogbo nǹkan tí àwọn tó jẹ́ ẹ̀yà mi, nǹkan tí wọ́n fẹ́ràn. Personal interest ni pé nǹkan tèmi fẹ́ràn. But tí mo bá rí i pé nǹkan tí mo fẹ́ràn yẹn, àwọn ẹ̀yà mi wọn ò fẹ́ràn nǹkan yẹn, nǹkan tẹ́yà mi bá fẹ́ràn yẹn, òun ni máa ṣe. Kí ni òun ni máa ṣe? Màá gbé personal interest tèmi yẹn, màá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, màá ṣe nǹkan tí ó bá jẹ́ pé national interest tó máa jẹ́ pé gbogbo àwọn ẹ̀yà mi, àwọn èèyàn mi, àwọn ẹbí mi, àwọn tó jẹ́ ẹ̀yà mi, àwọn tó jẹ́ ọmọ ìlú mi, tí gbogbo wa máa jọ benefit. Àwọn ọmọ Ìgbò, wọ́n gbọ́n gan, wọ́n ní orí pípé. Haúsá Fúlàní, orí wọn pé, orí wọn pé ju ti Yorùbá lọ. Orí Yorùbá ò pé rárá. Yorùbá ni mí o, ìyá mi, bàbá mi, Yorùbá 1,000,000%, ọmọọba dẹ̀ ni mí, but orí Yorùbá ò pé rárá. Èkó ò ń ṣe ibi tó yẹ kẹ́ fi máa bá anybody ṣeré. Haúsá Fúlàní, wọ́n máa ń jókòó, máa ń fi wá ń ṣe yẹ̀yẹ́ ni. Tó bá jẹ́ pé Haúsá ló ní Èkó, wọn ò ní gbà kí anybody gba Èkó mọ́ wọn lọ́wọ́. Tó bá jẹ́ pé Ìgbò ló ní Èkó, Ìgbò ò ní gbà láyéláyé, wọn ò ní ta ilẹ̀ a single plot fún ẹ̀yin tẹ́ bá kí ń ṣe ẹ̀yà Ìgbò nílùú Èkó. Wọ́n máa protect Èkó. Àwọn Yorùbá ò mọ nǹkan tó ń pè ní land. Ilẹ̀ wà very very important gan, ó wà very very important. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo lọ sí many country, mo dẹ̀ rí bọ́n ṣe ń ṣe ń bẹ̀. A lot of country wà tó yẹ pé as a foreigner, wọn ò ní talẹ̀ fún ẹ. Tó wá fẹ́ ra lẹ̀, wọ́n máa ní kó lọ mú ọmọ nílùú wá gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ ló máa ní kó fi orúkọ ẹ̀ ra lẹ̀. Tó bá lọ fẹ́ open company, wọ́n máa sọ fún ẹ ní pé, ok, company tó fẹ́ open nìyí o, kó lọ wá ọmọ ìlú yẹn wá, kó lọ wá ọmọ ìlú yẹn wá. Ọmọ ìlú yẹn, ìwọ máa jẹ́ bí manager company yẹn, ọmọ ìlú yẹn ló máa jẹ́ MD. So ọmọ ìlú yẹn máa ní 60%. Ìwọ tó lówó, tó gbówó sílẹ̀ tẹ́ fi dá company yẹn sílẹ̀, 40% ló máa ní. Wọ́n dẹ̀ tún máa sọ fún ẹ pé company tó fẹ́ dá sílẹ̀ yìí o, tó bá jẹ́ pé 100 ní staff ẹ, àwọn ọmọ nílùú tó wọn máa ṣiṣẹ́ ní company yẹn, tó dẹ̀ máa wà ní good position, bí 75% ọmọ nílùú ló máa wà ní company yẹn, 25% ló máa allow pé kí foreigner tó kù kó ṣiṣẹ́ ń bẹ̀. But 75% of the people that working in that company, will be from that country. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. But Yorùbá, gbogbo àwọn bàbá ayé àtijọ́ yẹn, ẹ mú gbogbo ilẹ̀ yín, ẹ tà fún Ìgbò. Ìgbò dẹ̀ mọ́ value ilẹ̀ yẹn. Mo ní ọ̀rẹ́ ọmọ Ìgbò kan, torí mo ní wọn lọ́wọ́ tó pọ̀ rẹpẹtẹ, tàjọ ń ṣọ̀rẹ́ ní ìlú òyìnbó àti ní Nàìjíríà mìíràn náà. So ọmọ Ìgbò ń sọ fẹ́mi pé Yorùbá gọ̀. Mo ní, "How?" Ó ní tí Yorùbá, ó ní tóun bá ra ilẹ̀ lọ́wọ́ Yorùbá ní ₦100, ó ní tí Yorùbá bá tó bá dọjọ́ kẹta àbọ̀jọ́ karùn-ún, tí Yorùbá yẹn bá dé, ó ní ₦100 ló fún òun o, tí Yorùbá yẹn bá fún òun ní ₦10,000, òun ní talẹ̀ yẹn padà fún. Ó ní kí Yorùbá yẹn fún òun ní 100,000, ó lóun ní talẹ̀ yẹn padà fún. Wọ́n á sọ fún pé ṣebí ₦100 ló rà á, pé èèyàn tó dẹ̀ kọ́ 100,000 fún ẹ, ó lóun níta fún. Ó ní kó fún òun ní 10 million, ó lóun níta fún. Mo wá ní, "Why?" Ó ní tí ó bá jẹ́ pé Ìgbò ẹgbẹ́ òun ló wá tó fẹ́ ra lẹ̀ yẹn ní ₦500, òun á tà fún. Mo wá farabalẹ̀ pẹ̀lú ẹ̀. Mo wá ní, "Kí ni reason tó sọ bẹ́ẹ̀?" Ó ní since tóun bá ti ra lẹ̀ lọ́wọ́ Yorùbá, ilẹ̀ yẹn ti kó lọ́wọ́ Yorùbá nìyẹn, ó ti di Igbo land. Igbo lòun, but lórí ilẹ̀ tí òun rà, one plot yẹn, Igbo land ni. Ó ní tí ọmọ Igbo ẹgbẹ́ òun bá wá tó bá fẹ́ rà lọ́wọ́ ní ₦400 àbí ₦500, òun máa tà fún, torí pé ilẹ̀ yẹn sì remain Igbo land. Ó ní but tí Yorùbá bá wá tó fún òun 100,000, ó lóun ní tà fún. Ó ní reason tóun fi ní tà fún ni pé if wọn kó fún òun ní 100 million, ó lóun ní tà fún. Ó ní reason tóun ní fi tà fún ni pé tóun bá ti tà fún, ilẹ̀ yẹn ti kó lọ́wọ́ Igbo, ó ti tún padà sí Yorùbá land. Mo wá ní, "Ẹ̀ẹ́n." Ó ní nílùú ọ̀wọ́n, ó ní ọmọ Imo kò lè ralẹ̀ ní Anambra, ó ní ọmọ Anambra kò lè ralẹ̀ ní Ebonyi, ó lọ́mọ Abia kò lè ralẹ̀ ní Enugu. Ó ní ilẹ̀ wọn ó wà very very important sọ̀wọ́n. Èkó tó jẹ́ pé heritage Yorùbá ni, Èkó tí Ọlọ́run fi bless ilẹ̀ Yorùbá, ilẹ̀ yín lè bá ń gbé tà, tẹ̀ ń tà fún Ìgbò. Mo wà lọ́dọ̀ àwọn ọba kanjọ́ kan, mo wá sọ fún wọn pé mo láwọn ilẹ̀ tó bá ti bọ́ síta gbangba, tó bá jẹ́ pé àwọn ilẹ̀ tó wà very very important, kò yẹ kẹ́ máa ta fún àwọn tó bá kì í ṣe Yorùbá. Tá bá yẹ pé àwọn Yorùbá ló wá tán fẹ́ rà, ẹ lè ta fún wọn. Ẹ dẹ̀ tó máa gégùn fún ẹ, tó máa fi gégùn lé lórí pé ilẹ̀ tá ta fún ẹ yìí o, á ta fún ẹ nítorí pé ó jẹ́ Yorùbá ni o. Bọ̀ tó bá di lọ́la, tó bá lọ gbé ilẹ̀ tó bá fẹ́ ta fẹ́ tó bá kì í ṣe Yorùbá, bó ṣe máa rí fún ẹ lélẹ̀. So mo nítorí pé tó bá jẹ́ pé Yorùbá ni, ilẹ̀ yẹn sì máa continue Yorùbá land. But tó bá ti jẹ́ pé lọ tà fún àwọn tó kì í ṣe Yorùbá, ó ti kúrò lọ́wọ́ yín, ó ti bọ́ sí ọwọ́ other tribe nìyẹn, ó ti bọ́ sọ́wọ́ non-Yorùbá. Ilẹ̀ yín ò ń ṣe nǹkan tẹ́kọ̀ọ́ wọn máa tà anyhow. Bí Èkó ṣe wà yẹn, ibi tó dájú lẹ́kọ̀ọ́, Yorùbá ló yẹ kó máa gbé bẹ̀. Gbogbo area tó dájú lẹ́kọ̀ọ́, Yorùbá ló yẹ kó máa gbé bẹ̀, torí pé Yorùbá ló níbẹ̀. Ẹ wá mú gbogbo ibi tó dájú lẹ́kọ̀ọ́, Lẹ́kì, Ìkòyí, Àjà, Victoria Island, Ìkẹjà, gbogbo ibi tó dá lẹ́kọ̀ọ́ pátápátá, ẹ ta gbogbo ẹ̀. Yorùbá gọ̀ o. Tí ẹ bá rẹ́ni sọ fún yín, èmi sọ fún yín, Yorùbá, ẹ gọ̀, ẹ fẹnu họra. Yorùbá gọ̀, wọ́n fi ẹnu họra, wọ́n dẹ̀ máa ń rò pé bí àwọn gbọ́n ni.